Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kọ bí obìnrin ẹ bá ń fún lábìgbẹ̀yìn, ẹ jẹ́ kóbìnrin máa yí ká wọ̀lọ̀wọ̀lọ̀. Mr. Fọlọ́nṣọ́, ẹ bá ń fún un lọ́mọ yín. Bẹ́ẹ̀ bá lè fún lọ́mọ yẹn, fún nínú kan nínú àwọn ìyàwó yín tẹ́yìn náà kùlùbọ̀, ẹjọ́ máa kùlùbọ̀ ẹ̀ papọ̀. Bẹ́ẹ̀ bá lè ṣe Alhaji Oríyọmí Hamzat, ọmọ yín ṣe graduate ni, ẹ bá mú fún un. Ẹ̀yin lẹ gbé wa débi tá a dé yìí, ẹ̀yin lẹ gbé wa débi tá a dé yìí. My heart was bleeding. Ẹ̀yin ni, ẹ̀yin la látìlẹ́yìn àkọ́kọ́ ẹ̀. Ẹ bá ń fún lọ́mọ yín pupa tó ṣe graduate yẹn, tó ṣe grad yẹn, ẹ bá ń fún. Ẹ lè ṣe é, ẹ lè gbàdúrà rú ẹ̀ sínú ayé yín, torí ẹ mọ̀ pa bàtẹnijẹ́ ni Muyideen. Ìka oníjẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ òòrùn ọjọ́ kan tó ti dá láàrin ìwà àti gẹ̀yìn rí, òòrùn ọjọ́ kan tó ti dá láàrin ìwà àtàgbàlá rí, ó dẹ̀ ń bá tiẹ̀ jẹ́, ó ń bá inú, ó ń fẹ́nu àtẹ́lù, ó ṣoríṣiríṣi. Nígbà tó accuse ẹ pò ní evidence kankan lọ́wọ́, torí ẹ̀ ló ṣe lọ ṣe voice note yẹn. Onímọ̀ ìṣe onímọ̀ mo competition. Ṣé o ti gbàgbé àdéhùn wa ni? Nígbà tí mo ká ẹ, ó kọ́kọ́ dákú lọ lẹ́nu ẹ ná, tó tí wà àtàgbàlà ń bára ẹ ṣe play ẹ̀ tán. Kí ló dé tẹ́ ẹ kọ́ tiẹ̀? Ẹ ṣe play ẹ̀ tán. Ìkànnì yìí, ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin olóṣì, gbogbo ohun tẹ́ ẹ rò ẹ bá ní. Ẹ ti rò bóyá bẹ́ẹ̀ ṣe kó Muyideen mà bẹ́ kó sáré talé kásá gbàlà sáré kówó lélẹ̀ pẹ́pẹ́pẹ́ kẹ́ ẹ ti pín mọ́ra yín lọ́wọ́. Olórí burúkú ara yín, ẹ ṣe lọ bẹ̀ ṣe bí wèélé wà lọ́wọ́ yín àbí wèélé ò sí lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń gbèjà ni. Bàbá jígì ni ẹ rí sáà ní yín mú lọ́dọ̀ àgbàlá mọ́ ni, ẹ lè lọ talé. Nígbà tágbàlá ò bá yín ta, ẹ ṣe lọ, ẹ̀yin náà bá dẹ̀ ti rà. Ṣé nǹkan ẹni a máa di púpọ̀ kí ni ó bí ni ni? Ṣẹ́yìn tẹ́ ẹ lákàntì bíi 20 kiri tán gbà tán fẹ́ gba WhatsApp yẹn ní bẹ́ẹ̀ ṣe ń gbọ̀n kiri bí ewé ojú omi, tẹ́ ẹ ṣe ń gbọ̀n pé díẹ̀díẹ̀ náà lẹ kó síbẹ̀ o, díẹ̀díẹ̀ náà lẹ kó síbẹ̀, owó tí ó pọ̀ náà ni o. Tẹ́ ẹ bá nílé tó pọ̀ káàkiri, kò bàjẹ́. Ẹ lọ rà á, ẹ lọ rà á, ẹ lọ wo fídíò online, ẹ rí iye tó fi parí ẹ, ẹ rí iye tó dá fún. Ẹ lọ tún gbogbo fídíò yẹn wò láti bẹ̀rẹ̀, ẹ lè mọ iye tẹ́ ẹ máa ra lé yẹn. Lọ rà á, kẹ́ ẹ kówó ẹ̀ fún Muyideen. Ǹgbà yẹn màá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ nífẹ̀ẹ́. Ẹgbẹ́ ẹni tó bá fẹ́ bá wa pè kán pè wọlé. Olórí burúkú lọmọ Muyideen, abatẹnijẹ́ ni, ìkà, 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 ìkà nìyẹn. Ẹ bá ń type nọ́mbà wá síbẹ̀. Ìkà, ah, ó dẹ̀ ń pa irọ́ mọ́ ìyàwó ẹ lójúkorojú báyìí, ó dẹ̀ ń pa irọ́ mọ́ ìyàwó ẹ, ẹni tó ń sọkùtù ọwọ́ ẹ gbogbo ìgbà nígbà tó ń ṣe ìyàwó, ẹni tó máa pè tó ṣe yes I do ní gbogbo ìgbà látìgbà tó ti fẹ́ yàwó, ẹni tí ò bá tún là ẹ́ lágàn. Olórí burúkú, a fool at 40 ṣe fool forever. Wọn ò jẹ́ kó o tún rọ́mọ gbẹ́jọ́ olóṣì. Wọ́n gba gbogbo nǹkan dànù nínú ayé ẹ. Olóṣì ni wọ́n, torí wọ́n fẹ́ kó o padà sí bó o ṣe wà bí wèrè. Màmá ẹ ló pè ẹ́ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Màmá ẹ ló sọ pé wèrè nìyẹn o. Wọ́n fẹ́ kó o padà sí bó o ṣe wà lẹ́sìn àárọ̀. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́, wọn á bá ẹ parí ẹ̀. Mọ́ Stella ìkàlẹ́mà, wọ́n á parí ẹ̀. Ẹgbẹ́nu sí máìkì, gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ yín, wọ́n á parí ẹ̀. Ẹ̀yin náà fi wá yín wọ̀n. Ǹdá fẹ́ntẹ́ ń gbèjà is stupid, is lenseless, is gídán, is ìyẹn orogún òwò. Ẹ̀yin abatẹnijẹ́ kiri yìí, ẹ̀yin wèrè oní petition òfò. Ìkà, ìkà ni yín. Ẹ lè gbà kéèyàn ṣerú ẹ̀ fún yín, ẹ lè gbà.
Wọn ò lè tẹ̀yìn mọ́lẹ̀ kẹ́ gbà, especially ẹgbẹ́nu sí máìkì, gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ yín. Ẹ lè gbà kí nǹkan kan kọjá lára yín kẹ ẹ má bínú o. Nǹkan tágbàlagbà Dada Hamzat ò lè gbà, wọn kọ́ta ẹ̀, ọ̀rọ̀ ò lè lọ lára wọn láyé. Ẹni tó dákẹ́ tí ò sàn kankan látijọ́ tẹ́ ti ń bu, ẹ lè gbarú ẹ̀. Ẹ ti yànpọ̀n yànpọ̀n. Kí náà sọ fún yín? Kí náà ti sọ nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀? Ẹ má bínú wa bẹ́ẹ̀. Kí náà ti sọ nígbà yẹn tọ́rọ̀ ṣẹlẹ̀ tán ní ẹ̀yin ni kíní kan kíní kan? Ẹ rí bẹ́ẹ̀ ṣe bọ́ta tẹ attack Àgbàlá, you are senseless, you are mad, you are stupid, you are kíní kan, kò ní dá fẹ́ni tẹ́ ń gbèjà ó lẹ́ni tẹ́ ń gbèjà burú. Ẹ̀yin lẹ bá wa débi tá a dé yìí, àwọn olórí burúkú dédé. Ẹ kalẹ́, ẹ kalẹ́ o, à ń gbọ́ yín. Hello, hello. Kàníyín lórí burúkú kọ̀ọ̀kan ohun ojú aláyé bàjẹ́ yìí náà, o tún pò lẹ́ ń parọ́, òun pa irọ́ mọ́yàwó ẹ 24/7. Wọ́n wá ní kó lọ pè é, wọ́n bẹ́ẹ̀ tẹ recording. Mo rò bóyá wà lẹ́gbẹ̀ẹ́ ńgbà yẹn nígbà tó ń pè é. Ẹ kalẹ́ o. Hello.
Hello ma.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ máa kó tó ma.
Yes sir.
Àdúrà wa gbà, ọ̀nà àbáyé tó.
Àmín ọ Jésù.
Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn yìí. Gẹ́gẹ́ bí obìnrin, mo fẹ́ tú ọ̀rọ̀ ẹsẹ̀ ògbẹ́ni tẹ́ jẹ́ obìnrin àgbáyé lórí obìnrin. Kí ni ọ̀rọ̀ náà? Ni pé ẹjọ́ tó lọ náà. Ṣé ìbùkún ẹ lè pé jókòó ni pé kó wá ẹlòmíì kó fẹ́?
Eléyìí ò ń ṣọkọ òbùkún náà, ṣọ yẹn ti ṣọ.
Torí nígbà tí mo tún bá tí mo fi ọkàn bá ètò ìrànlẹ́, àwọn kan sọ pé ẹ tá a bá ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, tá a bá ní òun yẹn fẹ́ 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 kí ni.
Olórí burúkú abatẹnijẹ́ eléyìí ò tiẹ̀ lè rí mọ́.
Ìbùkún bá jẹ́ family wa pẹ̀lú nǹkan tó wá pè é, tàbí máa gbọ́dọ̀ àpò pa lórí ẹni ká máa rí òun yẹn Paul sọ tó ìdí ìdìbò kó èpè àgbáyé kí wọ́n sọ pé ókè ẹ̀hún kó tó ló bá sọ pọ̀ ẹgbẹ́ má ṣe yà wọ́n kí wọ́n pa síbẹ̀. Táwọn fẹ́ bá Muyideen wẹ gbogbo ìyá rẹ̀ dànù, táwọn fẹ́ bá wẹ̀ dànù, kò sí. Ìbùkún kéde rẹ̀ kò lè dá àdúrà yẹn, kò lè dá gbà lẹ́yìn pé ẹ àfẹ́sì ìbùkún. Ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin mò ń bá wí o, ẹ díẹ̀ bá ọkùnrin bẹ́ẹ̀ o, but ẹ àfẹ́sì ìbùkún, ẹ bá sọ̀rọ̀, ẹ̀ tẹ́ jẹ́ obìnrin pé ọ̀gbẹ́ni many has gone, be careful. Àti akílọ fún akílọ gbé omi mi kaná ṣó yẹ omi akọ́ tó gbé kaná yẹn, omi yẹn ti dànù bí o ti ń kóná sí di omi gbóná.
Òun wá dà.
Omi yẹn kaná káyọ̀ mọ̀kúta fẹ́ ṣe láàkọ́rọ̀ mi nìyẹn wà. Ṣé ní ẹlẹ́kẹ̀kẹ̀ ọ̀rọ̀ ẹ kàn ń kọ́nà kó ṣàánú, a kàn ń sọ̀rọ̀ ni. Muyideen
Náà mi lè ṣe yẹn.
Mo sọ kò ń ṣe òun ní, kò ń ṣe òun la fi rán, bí kò ṣe ẹ̀mí tó wà nínú ẹ̀ la fi rán. Ẹ̀mí má ṣe rere, ẹ̀mí má ṣe rere.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí ìjàbọ̀, ẹ̀mí tó máa ń jáyàn bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun la fi rán. Ó wá ń gbénú àgọ́ ara yẹn. A ní kẹ́ ẹ pè ya Muyideen, kẹ́ ẹ béèrè, kẹ́ ẹ tẹ̀ wọ́n nú dáadáa. Ẹ má bínú mà.
Òun náà ló máa pè yẹ o.
Èmi ń sọ Ẹ tẹ̀ wọ́n nú dáadáa kó náà tẹ̀yẹ̀ nù. Ibi tí wọ́n ti kiri, ibi tí wọ́n kiri fájé tí wọ́n fi gbàgbé òun kẹrẹ̀. Àwọn ajínigbé tẹ̀ ń sọ yẹn, ìránṣẹ́ ni wọ́n jẹ́, ìránṣẹ́ òun ni wọ́n jẹ́. Bí Muyideen ṣe jẹ́ ìránṣẹ́, àwọn ajínigbé náà jẹ́ ìránṣẹ́. Lẹ́yìn ajígini àti fọlọ́runṣọ́ àbíkẹ́lẹ́ ń pè tó ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ kan pẹ́. Àáfàá tó tún jáde tó jẹ́ àforíjìnà tó tún sọ̀rọ̀ kí n ṣe Nǹkan tó ṣe tàbí tó support ẹ lè rí. But àwọn ajíkìlá tí wọ́n ti gbàbọ̀dé, wọ́n fi rán wọn ṣe yẹn. Ẹ wo gbogbo olùfẹ́ tí à ń ké pátápátá lápapọ̀, oníṣẹ́ bí ò ní jẹ́ fún yín.
Àmín o Jésù.
Nọ́ọ̀mà oníṣẹ́ bí oníṣẹ́ abatẹnijẹ́ kò ní jẹ́ fún wa lórúkọ Jésù.
Àmín o Jésù.
Ọ̀rọ̀ Muyideen ẹni ìpìlẹ̀, Bíbélì sọ pé tó wá bàjẹ́, kí ni ló fẹ́ ṣe? Ìpìlẹ̀ Muyideen ti bàjẹ́, kò lè sí nǹkan tó fẹ́ fi kún mọ́. Ìní kò lè fẹ́yàwó, ìní kò lè bí wọn, but kọ́ bá di ègún, kọ́ bá di ègún, kọ́ bá di ègún ní generation ní inú ìran Muyideen. Àfi ká mọ Muyideen, àfi kí wọ́n jẹ́ abárínsá. Ẹgbẹ́ pa àwọn ọmọ Muyideen tó máa bí, àfi kí wọ́n jẹ́ abárínsá, torí tí Muyideen bá wà láyé tíyàwó ẹ̀ fi bímọ, tó wọn bá tún jogún rọ ẹ lọ́wọ́ ẹ̀, ó dègún nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ègún dìran.
Ó dègún nìyẹn. Lẹ́yìn pé ọ̀rẹ́ nìkan ó kì mọ́lẹ̀ fún un lóyún, ó lè fẹ́ bímọ báyìí, kí Muyideen kó sì ẹ àwọn ìgbẹ́ sùn ṣẹ̀dẹ̀ àjọ wa gbà ànírí wàhálà àti àmọ́.
Mo ń bọ̀, ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Ó di ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa. Ẹ̀kọ́ ó jẹ́kọ̀ọ́ fóbìnrin, ó jẹ́kọ̀ọ́ fún ọkùnrin. Ta ni ká finú tán? Ta ni ká fi ọ̀rọ̀ wa lọ̀? Ta ni kó jẹ́ alábàádámọ̀ràn wa? Ẹ̀gẹ́tì. Nítorí Àgbàlá Gabriel ó finú tán Muyideen. Ọdún Muyideen ń ṣe ọmọọṣẹ́, kò kì í ṣe àwọn tí wọ́n jọ ń kí ni wọ́n ń porúkọ àwọn tó ń jọ ń káàkiri, kò kì í ṣèkọ́nú wọn. Sọ́dínlẹ̀ lójijì ló kàn rí Muyideen. Oníṣẹ́ tí a fẹ́ kí Àgbàlá Gabriel kó ṣe látàrẹ̀. Wọ́n fẹ́ fi polongo, ọlọ́fẹ́ fi Muyideen polongo Àgbàlá Gabriel ni. Ọlọ́yẹ̀ olóyè fi polongo ẹ̀ ṣẹ́gbẹ́, kò sí problem. Muyideen, èmi ò ṣépè fún, èmi ò jẹ́ sórí fún ọ, ṣùgbọ́n ṣá ẹnu tèmi ò gbófo lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ pé ìdìbò gbogbo ọ̀rọ̀ obìnrin ẹ̀ ṣáìdì ẹ̀ tẹ́ bá jẹ́ ọkùnrin bọ́ wà rẹ̀ láìpù ẹ̀ fún bùkún ọ̀rọ̀ kan ní kó tó pariwo wedding kẹ́ ayé gbọ́ kọ́run tó mú ọ̀rọ̀ kọ́ ó.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ ká rí ọmọ ìbejì ọkùnrin àbúrò obìnrin àbúrò ìbejì làǹtì láti kárí lọ́wọ́ bùkún kí àgbàdo hà kọ́ ló ń fi ká gba àwọn ọ̀tá lọ́nu pé ha ọmọ ìbímọ, ta lọ́kọ ẹ̀, ta ló fẹ́ ẹ̀hẹ́n, kó má yé wọn nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ kan ni wọ́n jà láriwo wọ́n kàn ṣe rẹ jẹ́ kí wọ́n ní wàá jáde pé ìyàwó òun ni òun lòun fẹ́ ẹ̀ rí i pé èpè apá oṣù ni tọ́lá wọn ayé bá plọ̀gì ẹ èpè mọ́lára báyìí pé ẹ ìwọ bá wo ìwọ pè kí n fi gbọ̀n ẹni pé mú mi àjọ wa gbà mà ẹ kú ètò mà.
Àmín, ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n pẹ́ lómi wọlé. Muyideen irọ́ di master, irọ́ dìran, irọ́ wọnú, irọ́ wọnú òṣì. Ah, Muyideen, àwọn yẹn ń pa irọ́ káì. Hello, ẹ kalẹ́.
Hello ma.
Ẹ kalẹ́ mà.
Ẹ mà, ẹ kú àtàrà, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes ma.
Ọlọ́run àfihàn ọgbọ́n, ìmọ̀ àti òye ọpọlọ yóò ní ìjọba. Hello ma.
Mo wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Ẹ wo nǹkan tèmi, kókó ọ̀rọ̀ yẹn, ó tiẹ̀ ń rùn èmi nínú lọ́hùn. Ọ̀rọ̀ yẹn kò rùn èmi nínú pé ẹ mọ̀ lójú tèmi bíi pé aṣọ slow wọn bí ó ṣe kó ti gbé ìgbésẹ̀, aṣọ yẹn ti slow jù lójú tèmi. Kí ló ṣì ń wò? Aláṣọ àrà ni wọn kó má jẹ́ kí irú imúdí rádaràda kó má fi epo yí aṣọ àlà wọn. Èèyàn tó bá ti ga ní ayé làbùkù máa wá ló wọn máa tọ̀ ló wọn máa wá káàkiri.
Ṣàpọ̀ òun ò gánà, òun ò lórúkọ ọmọ lẹ́lẹ̀ ni. Èèyàn tó dáná ayé olórí burúkú ara ẹ̀ ò fẹ́ fà wá lẹ̀, kò lè rí ṣe, kò possible. Tó kóore ló ṣe, kò lè
Ọlọ́run ò lè fún wọn ṣe.
Oore ló Ọlọ́run ní fún wọn ṣe. Gbogbo ẹ ti máa rí pé ọ̀rọ̀ yìí plan work ni wàláhì. Ó fi wọ́n sí dáadáa.
Bẹ́ẹ̀ ni. Torí pé jẹ́ yẹn accuse wọn pé kò ní evidence kankan lọ́wọ́, pé ṣé lóòótọ́ lórí òun rí.
Ẹ̀yin náà tó bá ṣùọ̀ fún wọn, tó bá ṣọ̀fọ̀ wọn, tó dá wọn lójú, kí ló dé tó ṣe kọ́ tiẹ̀?
Ẹ wọ́n wá sáré kọ̀ tí wọ́n gé pín.
Ìgbà tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ lọ, ẹ kọ́ tiẹ̀. Ìbéèrè ìgbà tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ wọn record. Orí wọn ti dàrú. Ṣé rárá tí èèyàn rárá téèyàn kámàkàmá bá rojọ́, ṣẹ́ ni kámàkàmá ló máa da ni òpònú lọ́pàá tó wà tó ń rò pé wà ní òpònú bíi tiwọn náà pé everybody ni. Because àwọn inú wọn ti jọ̀, wọ́n ti fọ́, inú wọn ti bu, ó ti kẹ̀, ó ti jẹrà. Tínú wọn ò bá jẹrà, tí fún wọn ò bá lọ, wọn ò ní máa wà tó ń wù yìí. Kí ló dẹ̀ dé? Kí ló ṣẹlẹ̀?
Ìwà ìkà.
Èèyàn tó fẹ́ ba ayé ẹ̀jẹ̀ náà ń wá, tó bá ba ayé ẹ̀jẹ̀ kó bàjẹ́, ewu lẹ́lẹ́ni tó ń fi sẹ́nu. Àwọn púpù yìí, ọgbọ́n wọn tí wọ́n sì ń dá, mo sì ń sọ́dọ̀là mẹ́ta, ìjà ẹ̀sìn náà fẹ́ fi dálẹ̀. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe.
Àmín.
Ẹ̀yin náà wo bí tọ́rọ̀ yẹn ti ń lọ, ẹ bó ṣe ń lọ, ẹ bó ṣe ń tán. Ókè, kí ló tún fẹ́ kò sí lọ́dọ̀ ẹ̀ mọ́? Kí ló gun? Kí ló tún fa wàhálà báyìí? Ẹni yóò sí lọ́dọ̀ ẹ̀ mọ́. Ìkan tó fẹ́ gbà, ìwé ilé tó fẹ́ gbà, ó ti gbà. Ọjà tó fẹ́ kọ́ kò torí ẹ̀ kó bọ́ sọ́nà lọ́jọ́ kan pé ó mà ti ní ìdí máa ti kó, ó ti wá
ó ti kọjá ẹ, ó ti lọ.
Ó ti kò sọ, kò tiẹ̀ ṣe bí pé òun rí ẹ, kò tẹ̀ ṣe bí pé òun exist, kò mọ̀ ibẹ̀ yẹn ló jẹ́ kó.
Ara ló ń ta, ara ló ń ta pé à mo bú ẹni títí títí, mo sọ nǹkan báyìí, ẹni yóò sọ̀rọ̀, ara ló ń ta.
Ibẹ̀ náà tí wọn páyé wọn ti là bàskẹ́ṣì. Táyé wọn bá là bàskẹ́ṣì ni wọn ò ní máa wá pẹ̀lú ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ tó dẹ̀ ṣe ń gbọ́ sétí. Ọdún náà, ìpè tó ń forí ara wọn gbà iná máa dáa o. Wọ́n ní nínú èpè àbádúrà ọ̀nà ẹ̀fọ́ ọmú kan, èpè táwọn náà yàn iná dáa. Ó tọrọ ni wọ́n ní ìkan táwọn náà yàn yìí ó dáa, ìkan tó forí wọn pè é náà ó dáa. Eléyìí tó wá dùn mí jù, àwọn ọmọ tó ṣé wọ́n lè gbàdúrà kí ìgbésí ayé tí wọ́n rí bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run.
Àbí wọ́n lè gbàdúrà kí àwọn ọmọ kan pàdé àgbákò ọkùnrin bíi ti Muyideen? Ṣé wọ́n lè gbàdúrà? Ta ló lè gbàdúrà rú ẹ̀?
Àfi kọ́lọ́run bá ń fún wọn o.
Kí ni bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ sọ ìgbésí ayé Muyideen di Jábésì inú Bíbélì, ọmọ ìbànújẹ́. Wọ́n ti fẹ́ sọ ìgbésí ayé ẹ̀dá bẹ́ẹ̀. Yes, tó bá yá máa padà, ọmọ á di ẹni ègún, ẹni ẹ̀kọ́. Tó bá lọ báyìí, kéèyàn dédé akúrò mọ́ ni tako ni, ẹ̀rù dè bá ẹ́. Kò dẹ̀ rántí ìjọ kan tó kò dẹ̀ rántí pé òun jẹpo máa òun jẹyọ ẹ̀ ata ẹ̀, kò dẹ̀ ronú pó lè pa òun lórí.
Kò rántí mọ́ o, Muyideen ti gbàgbé o.
Ló dé báwo èèyàn kí máa ní àròjinlẹ̀ náà kó tó ṣe nǹkan? Kí ló dé tí wọn kì máa ronú kọ́ pé gbogbo ìfun inú wọn, gbogbo ẹ̀dọ̀fóró wọn, kó pa ṣe mítì kan tó máa wùwà? Kí ló dé táwọn èèyàn kì máa ro ọjọ́ ọ̀la, tó kì máa ro ọjọ́ iwájú, ọjọ́ ọ̀la tó gùn gùngùn tó yẹ pé kò sẹ́yàn tó máa fi Ọlọ́run ọba? Kí ló dé tó fi mọ̀ nǹkan tó fi wò kán tí nǹkan tọ́jọ́ ọ̀la lè bí? Kí ló dé táwọn òṣìkà wọn ṣe rò pé ẹni wọ́n má sì lè nílò ìrànlọ́wọ́ ẹ̀ lọ́la? Ṣé wọn èèyàn tí ò tí kú kò mọ orúkú tó lè pa wọn o? Wọn ò tiẹ̀ rò nílò pé wọ́n sì lè ní díẹ̀pù máì kò tẹ́ sọ̀rọ̀ ọmọ wọn, à ń fúnra lára wọn. Wọn ò rò pé wọ́n sì lè ní díẹ̀pù máa lọ́la.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí a sọ̀rọ̀ ọmọ òun. Wọn rò nírò wípé ẹbí àwọn, wọ́n sọ pé omi lè yàn, omi lè yàn, omi lè yàn, wọ́n má sì lè ṣọ̀pàdé. Bí yóò bá sọ̀rọ̀ tó sọ pé òun pé wẹ́ àti gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tó ń jẹ́ wípé òun ò ní fi oró yaró, ẹlẹ́dàá ò ní súre fún wọn. Yes, tó bá kú wẹ́, let's bygone be bygone, ẹlẹ́dàá ò lè ṣàdúrà fún un because wọ́n ti mú ojú orí ẹlẹ́dàá yẹn, wọ́n dẹ̀ aṣọ àlàtí yẹn, wọ́n dẹ̀ ń dàpọ̀ sí. Àwọn náà ò ní nísinmi ó pé kọ́ ìkan tó ń fún àwọn yàn ni. Wọ́n ní abatẹnijẹ́ tó bá ti dẹ́kun àti banijẹ́, wọ́n ní jẹ́nà lọ́ máa bàjẹ́ délẹ̀délẹ̀. Ṣé wọ́n rò pé eré ni? Ọ̀rọ̀ kọ̀. Èèyàn tó bá hùwà dáadáa tẹ́ gbogbo ayé bá ṣépè, èpè ò lè mú. Èèyàn tó bá dẹ̀ hùwà ibi bá gbogbo ayé kọ sára sí pé èèyàn rẹ̀, èèyàn rẹ̀, òfo Gbogbo àdúrà tó bá ń gbà, èpè ló máa jẹ́ sí. Ó ṣẹ̀ṣẹ̀ wá wọ̀n dájúdájú pé gbogbo àdúrà tí ìyá ẹ̀ lòún gbà fún lọ́jọ́ yẹn, èpè ló jẹ́ sí fún, nítorí pé ó ti já ìyá ẹ̀ sí òwò ń ta. Wọn ní kó fi inú fẹ́ dé gbàdúrà fún ẹ, ó máa gbà wọ́n tó máa lòdì ni. Ọ̀nà ọmọ tó mọ̀ ìyá ẹ̀ lójú pé oṣù ló máa tọmọ náà pa sọ́nà pé Yorùbá kéré ni, Yorùbá ò kéré lọ́mọ kan tó ń sọ náà. Kì í tún ṣe pé ọmọ ìyá ẹ̀ lójú, ó já ìyá ẹ̀ sí òwò ń ta, wọ́n fẹ́ daṣọ bò ó nulẹ̀, wọ́n ní pé kó sùúrù fún ẹ. Gbogbo ìṣúra yẹn yẹn ló máa jẹ́.
Ó ti pè é láti.
Ó ṣàdúrà fún, ó ṣàdúrà fún ẹ, ó máa jẹ́ opposite ni. Nǹkan mi ìmọ̀ orú kéèyàn wà irú ẹ̀dá wọn yẹn, wọ́n dẹ̀ ṣe pọ̀ láyé, àwọn amóoresùn ní ṣe.
Ah,
Wọ́n ń gbọ́ ẹ̀dá àfibiṣólóore Muyideen number one inú ẹ̀. Ah, ah, kí ló dé? Ah, ah, ìjọ kan mọ̀lá kan, ìjọ kan ojúmọ́ kan, ah, ṣé wọ́n fẹ́ pa ni? Wọn ò dẹ̀ lè rí pa because Ọlọ́run ní fẹ́ bí ẹ̀ lé wọn lọ́wọ́. Tó bá ṣùọ̀ fún àwọn people yìí, wọ́n ti sọ pé arígíní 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 ọ̀yá wọ́n ready àti ṣe. Tó bá ṣùọ̀ fún wọn, wọ́n ti gbé yẹ̀wò, wọn ò lè ṣe torí ẹ̀dọ́ tó ṣe ń lo ọgbọ́n míì. Wọ́n ti fún lápèta tí òṣìṣẹ́ tọ́lọ́run ò jẹ́ kó jẹ́. Wọ́n ti fún lọ́fà ayé tọ́lọ́run ò jẹ́ kó ràn án, torí ẹ̀dọ́ tó ṣe ń dá ọgbọ́n ilé. Ẹ̀yin náà, ọ̀rọ̀ ẹgbẹ́ kan tó sọ láti jọ ìwọ ọmọbìnrin yẹn ò jáde. Ìgbà tó jáde pé where is the evidence? Ẹ wọ́n ṣe fẹ́ manipulate ẹ̀. Ẹ wọ́n ṣe fẹ́ manipulate ẹ̀ dájúdájú. Ó tẹ̀ wá wọn dáadáa pé apani làwọn people yìí. Kò dìgbà téèyàn bá bùbọ̀ tó wá fi ṣe wà ọ̀rọ̀ ẹnu wọn ní àwọn tó kún fún ẹ̀pọ̀n èké, ó dàbí idà olójú méjì. Ha! Mo tún fọ́ o, àwọn people yìí wọn ò ṣeré rárá o.
Ọlọ́run bá
Ọlọ́run ò ní fún wọn, Ọlọ́run ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run lóde máa bójú wọn jẹ́ ni àṣírí wọn máa tú, wọn máa wọkọ̀ jákulẹ̀ ni.
Amen o.
Wọ́n máa wọkọ̀ jákulẹ̀.
Amen.
Ẹ wo, ẹ jẹ́ bọ́lẹ̀, ẹ jẹ́ bọ́lẹ̀ tẹ́lẹ̀ omi tó kọ́ tó pè wọlé. Òun gbádùn yín lọ.
Ẹ ṣé màmí, ẹ ṣé gan. Ṣé ló burúkú ọmọ òfò nídìí asùn gìnìgìnì wọrú orí burúkú. Hello ma.
Hello, mo kí gbogbo ilé o. Sísà mi, ẹ kú ètò.
Ẹ kálẹ́ mà. Yes ma.
Ẹ kálẹ́, ẹ kújọ́ méjì.
Kálẹ́ màámi. Ẹ wò ó.
Kò péjọ́ mẹ́ta.
Ẹ kú gbàdúrà, báwo níṣẹ́?
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Yes ma.
Ah, ó ga sísà mi tó sọ̀rọ̀ tán sí, ẹ kú ọ̀rọ̀ o. Ẹ ní sọ̀rọ̀ tán o lórúkọ Ọlọ́run.
Àmín o Jésù.
Ah, nǹkan ẹyọ kan tó gbomi lójú mi ńgbà tí mò ń gbọ́ Ìyálájé lọ́sàn-án.
Ha, ó gbomi lójú èmi náà ò Ọlọ́run bá ń gbọ́.
Bí mo ṣe Bí mo ṣe rí Ìyálájé, Ìyálájé bú sẹ́kún seriously.
Gbomi lójú mi.
Èmi gan, omi jábọ́ lójú èmi gan. Nǹkan ẹyọ kan tó pa mí lẹ́kún ni pé nígbà tí Ìbùkún pe Muyideen títí títí tí tó wá gbé e létà, nígbà tó pè é létà létà, Muyideen ní òun á pè é padà. Ibi tí ẹkún ti gbọ̀n mí, tí mo ti sun ẹkún ni mo fẹ́ sọ yìí o. Nígbà tó wá ní òun máa pè é padà, nígbà tó wá padà pé, mo rò pé ó ti lọ kó àwọn ajígini arọ̀gini wọnú odò lọ, mo rò pé ó ti kó wọn jọ.
Wọ́n ti kọ́ ní ìtò máa sọ.
Ó wá Ẹ ó fẹ́ sọ lójú wọn kó dàbí Muyideen yìí ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Bóyá kò mọ bọ́n ṣe ń tẹ Recording. Kò mọ bọ́n ṣe ń tẹ recording, ó ní bí ó ní láti dúró dè wọ́n.
Bóyá kò mọ bóyá ń tẹ recording àti pé ó fẹ́ àti pé ó fẹ́ kó máa ṣojú àwọn tiẹ̀, àwọn tiẹ̀ tí wọ́n dẹ̀ láwọn ò mọlé ibi tó ń gbé.
Mo wò lé ní yìí báyìí, mo tún fídíò kíní yẹn wò, mo ó gbòmíjé lójú mi. No, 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 no.
Mi tẹ́ wá sí lébẹ̀ ibi tí mo wà, mo sọ́rí gan-an. Ah! Nǹkan tí Muyideen wá sọ ni pé ṣó ti gbàgbé àdéhùn ni táwọn jọ ṣe? Àdéhùn wo? Ìbùkún bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wọn ṣépè ni. Èpè yẹn dẹ̀kẹ̀ máa mọ́ wọn.
Àmín.
Torí pé ohun tí wọ́n fojú ọmọbìnrin yìí rí, ó ti pọ̀ ju ẹ̀mí ẹ̀ lọ. Wọ́n gang up lórí Àgbàlá, wọ́n gang up lórí Ìbùkún, kí ló dé?
Ṣé ẹ̀yin náà ò bímọ ni àbí báwo?
Kò yé mi o. Ọmọ wọn, àwọn ọmọ wọn ò lè rí ilé ọkọ gbé, wọn lè rí ilé ìjókòó.
Gbogbo yín. Á ṣáwọn náà ò bímọ kán tí àwọn rò pé Ọlọ́run wà.
Torí àwọn náà ti àwọn náà ti ṣorí burúkú, wọ́n ti ṣọmọ ọlọ́mọ ń ṣekúṣe, so àwọn tí wọn náà ò lè ní fọkànbalẹ̀ ilé ọkọ láyé. Àwọn ọmọ wọn ò lè ní fọkànbalẹ̀.
Ìyẹn ti ṣọ́ Ìyẹn ti mọ́. Ṣé wá rí kí lorúkọ ẹ̀ ń tiẹ̀?
Gbogbo wọn.
Ṣọlá Yusuf tó wà ní Dublin, ó yẹ kó bẹ̀rù Ọlọ́run o.
Ẹ wo, ẹ tiẹ̀ mú ọmọ mi lọ bẹ̀ yẹn jàre.
Gbogbo èèyàn ló rí pé Muyideen ń parọ́ gidi. Gbogbo èèyàn ló rí pé Muyideen ò rí irọ́ kankan pa, torí pé ọ̀rọ̀ Muyideen láti day one tán ti gbé títí tó fi kúrò bẹ́ẹ̀ yẹn pátápátá ló wọ̀n recording. Ó dẹ̀ ń yí gbogbo ẹ̀, ó ń yí gbogbo ẹ̀. Ṣó ti gbàgbé pé Facebook ò ní gbàgbé ni? Orí Facebook tá a jọ ń lò iná mà ni. Ṣó ti gbàgbé pé Facebook ò kì í gbàgbé nǹkan? Ń téèyàn ò bá fẹ́ kí ó kó repeat ara ẹ̀ láíláí, èèyàn ní gbé sórí Facebook. Kò wulẹ̀ ní wọbẹ̀ rárá ni. Bó ṣe 20 years, every year ní Facebook máa máa gbé wá fún wa, tá máa máa gbọ́, tá máa máa gbọ́. Kò kí ń gbàgbé. Ọ̀ kéèyàn fẹ́ nídìí ẹ̀, èèyàn á tẹ̀ ní á dẹ̀ wá. Ó máa parọ́ burúkú, irọ́, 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 irọ́. Àjọsọ wo lẹ́jọ́ sọ? Ibi tí mo ti bú sẹ́kún nìyẹn. Omi wá jáde ní gbogbo ibi apá mi báyìí. Mi mọ wáì. Èmi àtọkọ mi gan lájọ mo ṣàǹsọ fọkọ mi, orú mú mi, orú mú mi, omi wá ń jáde ní gbogbo apá mi. Mo wá wò ó pé irú wàhálà burúkú wo leléyìí? Ẹ́ eléyìí ò dá. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ gba Muyideen gbọ́, gbogbo ẹ̀yin tẹ̀ gba Muyideen gbọ́ yìí, ó yẹ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ẹ̀dẹ̀ ń parọ́. Àwọn eléyìí parọ́ mọ́ ni tako ni.
Ẹ wo, tẹ́ ẹ bá ní bá àbí tẹ́ ẹ bá ní bá dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, ó better kẹ́ ẹ rọra fílẹ̀. Kì í ṣe pé egbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan ń rú. Kí ló dé? Ẹ rọra fi Muyideen ilé ẹjọ́, bóyá kẹ́ ẹ kan bọ́ọ̀sì POS fún kó máa gbé kiri, kó lọ Bódìjà. Bódìjà lọkùn ẹ̀ kúkú wà látilẹ̀, kó lọ ọbẹ̀ yẹn. Tó bá ta POS títí títí títí, kó lọ fìyókù ta tẹ́tẹ́, torí Ọlọ́run má yọ ọ̀rọ̀ tẹ́tẹ́ kúrò lọ́rọ̀ Muyideen lọ́rọ̀ ẹ̀. Ó ti ní kò sí nǹkan tó kí lóun fẹ́ẹ́ fi kinní ṣe, òun máa máa ta á lọ ni. Ó ti ní ẹjẹ́ wọn yà mí, ẹjẹ́ wọn yà mí. Ó ti ní kán máa yà òun ní fọ́tò. Ẹ́ nǹkan tó yẹ kán ṣe, gbogbo ariwo tí wọ́n ń pa yìí, kán fi Àgbàlá lọ́rùn sílẹ̀, kán fi ẹni ẹlẹ́ni lọ́rùn sílẹ̀. Adémọ ẹni ẹlẹ́ni, Adémọ́lá Amúsàn, bàbá dáadáa, kó kúkú dá wọn lóhùn. Bẹ́ẹ̀ lára ń ta wọ́n, bẹ́ẹ̀ náà kàn ń gbé kan jáde náà, tún fi yẹn lẹ̀ náà, tún hèmí. Tí wọ́n bá fáwọn èèyàn ìjófin, ẹnu wọn ò ní rọ̀ wọ́n. Kókò mú kan nínú wọn péré kó fi ṣe scapegoat. Tó bá ti mú kan nínú wọn, àwọn yòókù ẹnu wọn á rọ̀ wọ́n. Ìkan náà wà ní UK ńbẹ̀ yẹn, Tọ́lá ní ọ̀rẹ́ níyì. Ìyẹn gangan ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Àgbàlá láti lẹ̀. Láti lẹ̀, Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ó ti pariwo, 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 táwọn èèyàn kélé lórí, ó dákẹ́. Ní ìsìn báyìí ṣe ló tún ń pèrò lọ bígbà tí kọ̀ǹdọ̀ móòlù ẹ̀ bá ń pariwo Ìkẹjà, Ìkẹjà, Ìkẹjà.
Láti last year.
Ó ń pèrò lọ ni o, òun àti Yusuf yẹn. Kí gbogbo wọn kàn bẹ̀rù Ọlọ́run, torí pé ìbẹ̀rù Ọlọ́run òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ó yẹ kí wọ́n bẹ̀rù Ọlọ́run, kán tiẹ̀ fi Muyideen ọ̀hún gan sílẹ̀ bó ṣe ń sanná ní kiri ayé ìkan, jẹ́ kó nǹkan gbádùn ayé ẹ̀. Bí Àgbàlá tó ń dún mọ́, tó ń sọ oríṣiríṣi one after the other, kán fi ẹni ẹlẹ́ni sílẹ̀. Mánu yóò ṣẹ̀wọ̀n náà, mánu yóò ṣẹ̀wọ̀n.
Sú wa o.
Ọlọ́run á kúkú jẹ́ kán gbọ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ìbùkún ti gbé gbogbo yín ré, ó ti gégùn fún yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa bọ́nú ẹ̀, ó dẹ̀ kù sí yín lọ́wọ́. Mo rí gbogbo lé o, ire ni o, ó dàbọ̀, ẹ ṣeun o.
Ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ee, ó lágbára o. Muyideen ló ṣe àsùn gìnìgìnì wọnú mọ́ṣáláṣí, ló bu kó owó ló wá débẹ̀, ó bá nǹkan kan míì lọ, owó owó ló wá débẹ̀. Ṣé pé mọ́mí padà, àwọn náà ti ń pè mí. Owó owó ló bá débẹ̀.
Kò sí nǹkan kan tó lọ ṣe ní mọ́ṣáláṣí. Owó wọn ló wá lọ. Olójú bí ojú òkú, olójú bí ojú rúmọlẹ̀. Ẹ kalẹ́ màámi. Ẹ kalẹ́ mà.
Hello ma.
Hello mà.
Yes ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ màámi. Àpò àtàrọ̀ mo rí kọ́ yín ni o, mo wá ní kí n pè yín padà.
Ok. Ọ̀rọ̀ Muyideen náà ni o. Ẹ kú ètò mà.
Yes ma.
Ọlọ́run máa wà pẹ̀lú yín. The Lord is your strength.
Amen. A sì wà lórí ètò ṣe.
Ẹ mọ̀ tó ń kàn dùn mọ́ ní. Ẹ sì wà lórí ètò ṣá.
Bẹ́ẹ̀ ni.
Ok. Nǹkan tó ń dùn mọ́ èmi nínú bẹ̀ ni pé wọn ò tí gbogbo pé wọ́n ń promise Muyideen kan fẹ́ gbé lọ sí Amẹ́ríkà yẹn pé kò bọ́ sí i.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ó ti lọ tó wá máa ṣó gbogbo ìwà yìí, ó máa, in fact, á ti dùn mí jù. Mo dúpẹ́ pé everything will work out. Àmúdẹ̀mọ̀ yìí pé ojú ti bẹ̀rẹ̀ sí ní tì wọ́n bọ̀. Can you imagine kí Muyideen kó máa purọ́ mọ́ ìyàwó tó fẹ́ pé Àgbàlá Gabriel ń bá sùn? Àbírú èèyàn wo lọmọ yìí gan-an? Èmi ò mi well, anyway, mi ò blame ẹ̀. Ó ti pẹ́ tó ti ń plan kínní yìí bọ̀, tó ti ń kó sí lórí. Ó dẹ̀ mọ̀ pé wọ́n promise ẹ̀ lówó ni ló ṣe ń ṣe gbogbo òṣì tó ń ṣe yìí. Alhaji Hamzat dẹ̀ ló gbé everybody débi tí a wà yìí.
Àwọn ni àwọn gbé wa débẹ̀.
Òun gangan ní Bẹ́ẹ̀ ni, òun gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yìí, òun ló bẹ̀rẹ̀, but òun gan mọ̀ yí pé ọ̀rọ̀ yẹn máa wá rí báyìí. Ọ̀rọ̀ yẹn gan ti bú, ó ti bú wọn gan lọ́wọ́, nítorí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ní gbogbo time yẹn, ẹ ti mọ̀ pé Àgbàlá Gabriel ló ń bá wí.
Bẹ́ẹ̀ ni.
Tí òun wá kéré inú ayé ni, kò ní dá fún gbogbo àwọn tó ń support, kò ní dá fún gbogbo kinní kan, kò ní ṣe kinní kan. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ ní ẹ̀mí tó wà nínú yín yẹn. Wọ́n lè gbàgbàlà ṣubú. Ṣé rí gbogbo time tí wọ́n ti bẹ̀rẹ̀ yẹn, wọn ò believe pé kinní yẹn gan ó lè tó time yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ti wọ́n believe pé lẹ́sẹ̀kẹsẹ̀, kò ní pẹ́ tí màá yẹn máa fi ṣubú.
Bẹ́ẹ̀ ni, believe wọn nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, wọn ò rò pé ó máa tó time yìí. Ọlọ́run ló fi rọ́kùnrin yẹn, òun kọ́ ló rán rẹ̀, òun kọ́ ló. And there are different ways of kíni tí Àgbàlá ń ṣe sí ti Alhaji Hamzat Oríyọmí ń ṣe. Different ways ni wọ́n ní. Alhaji Hamzat is a Muslim, Àgbàlá Gabriel is a Christian. Why are you jealous? Ṣé ilé ayé yìí tí gbọ́ everybody máa lọ lọ́jọ́ kan? Ilé ayé yìí tí yóò máa fi everybody máa fi ilé ayé yìí lẹ̀ ní ọjọ́ kan. Ẹni máa mú ilé ayé lè kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀. Èṣù ní Muyideen yìí o. Èṣù ní Muyideen yìí o. Àfibiṣólóore ni o.
Ọlọ́run.
Àfibiṣólóore ni o. Tó wáyé pé Àgbàlá Gabriel, wọ́n rí pé tó bá ràn máa ní lọ́wọ́, ó máa wá rí báyìí fún àwọn pẹ̀lú bọ́n ṣe fight fún Muyideen tó wọn ò ní kọ́wọ́ bọ̀ ọ́. Ọlọ́mọ jẹ́ kí èèyàn ran èèyàn tó máa pa èèyàn lára, kí èèyàn lọ ràn lọ́wọ́. Muyideen ìdẹ̀kẹ̀rẹ̀, ó máa jìyà kú ni, kò sígbà tí ò ní jìyà kú. Gbogbo àwọn tó ń ran, gbogbo wọn lọ́jọ́ máa lọ sẹ́wọ̀n pọ̀, torí mo mọ̀ yí pé for sure tó wọ́n máa yá, Muyideen ṣe wọn máa dárúkọ àwọn tó ràn lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ó sì máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tí gbogbo ilé ayé ẹ̀ tí ò bá lè mí mọ́, tí gbogbo ilé ayé ẹ̀ ti fẹ́ rún, tó ti fún gbogbo heart ẹ̀ pọ̀, kò dẹ̀ ní mọ nǹkan tó ń fún ní heart pọ̀, á bẹ̀rẹ̀ sí ní máa kà gbogbo àwọn tó ń ran níṣẹ́. Kò sígbà tí Muyideen ò ní ka gbogbo wọn jáde tó bá ti pàǹgà yẹn gan, tó bá ti yí lọ́rùn, torí ó sì máa karúkọ wọn jáde lẹ́yìn kọ̀ọ̀kan. Ó yìí máa karúkọ wọn jáde lẹ́yìn kọ̀ọ̀kan. Ìkà lọ ṣe fàgbàlá o. Mo mọ̀ pé Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, Ọlọ́run wà lẹ́yìn má nìyẹn.
Gbogbo wọn ẹ̀dẹ̀ kó ló máa ṣorí burúkú. Èpè tí ìyàwó Muyideen ṣẹ́, òun ló máa ran gbogbo wọn.
Àmín.
Ó máa ran gbogbo wọn.
Àmín.
Lágbára Ọlọ́run máa ràn wọn, because ó ti ti ọmọ yẹn, ó ti ti di, ó ti ti títí títí, ó ti kàn bí kò mọ nǹkan tó máa ṣe mọ́. Èpè yẹn, èpè tó dẹ̀ ń ṣe yẹn, láti inú ni, tinútinú ló fi ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ máa mú wọn, ó dẹ̀ máa mú wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ vindicate Àgbàlá Gabriel nínú gbogbo páńpẹ́ tó wà yìí. Ọlọ́run máa yọ, ó dẹ̀ ti ń yọ already.
Amen o.
Yes ma, ẹ kalẹ́ mà o. Mo ní kí rọra dá sétò yẹn díẹ̀ ní o.
Ẹ ṣé gan màámi, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé mà. God bless you ma.
Ẹ ṣé gan, mo dúpẹ́ mà. Yes ma.
Ó dàárọ̀ mà. Yes ma.
Ó dàárọ̀ ayọ̀ mà. Muyideen, ìwọ nìyẹn Ọlọ́run nù. Ó Bíbélì ní èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fóníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kò bá jẹ́ ibi tàbí ire ló bá ṣe, ó máa gbà á. Gbogbo yín pátápátá lẹ́ máa gbà á, tẹ́ ẹ jọ ní ọwọ́ nínú ẹ̀ lẹ́ máa gbà á. Bàbá ẹgbẹ́nu síwájú, oníkálukú àgbà tiẹ̀. Ajígini ẹ̀ gbà tiyín, àrígini ẹ̀ gbà tirín, àrìngìnìgìnì wọnú ọjà ẹ̀ gbà tiyín, àáfàá fọlọ́nṣọ́ ẹ̀yin náà gbà á. Ọ ó ti ṣú ọ̀jù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá yé Muyideen jẹ́ lẹ́ máa gbà. Muyideen, ìwọ tó bá yá ara ẹ jẹ́ tó jálawí, wàá gbà á, ó ti di dandan. Hello.
Ẹ kálẹ́ mà.
Hello, ẹ kálẹ́ mà.
Sórí ètò lẹ́wà mà.
Bẹ́ẹ̀ ni mà, orí ètò la wà, ẹ kálẹ́ mà.
Ah, ọ̀rọ̀ méjì àtòrin kan mo kàn fẹ́ kọ. Òun ni pé àdákẹ́ dájọ́, àdákẹ́ dájọ́, òun ló mọ̀ wá o.
Bẹ́ẹ̀ ni.
Òun ló wá wọkàn, òun gbogbo tí àgbáyé ṣe. Òun ló dá òbí jùlọ wá ìpilẹ̀ṣẹ̀ ayé wa o. Òun ni omi wo àfọkàn gbogbo wa. Ohun gbogbo tá a bá ti mọ̀ ká máa ṣe lọ. Bó jẹ́ dáadáa ni, bó jẹ́ burúkú ni, ká ṣáà máa ṣe lọ. Mo kàn fẹ́ fún bàbá Àgbàlá ní kudos pé gbogbo bó ṣe ń sọ lọ, bó ṣe ń sọ bọ̀, wọn ò respond sí tá tàbí kó ọ̀rọ̀ yìí.
Ọlọ́run.
Ọlọ́run tó ti wá ń tì wọ́n lẹ́yìn kò ní fi wọ́n sílẹ̀.
Àmín.
Agbọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ń bá kí wọ́n láti ìpìlẹ̀ tó ti bẹ̀rẹ̀, ogun pọ̀, but Ọlọ́run ò jẹ́ kó borí wọn, kò dẹ̀ ní borí wọn. We are with him, we stand for him. Agbọ̀rọ̀ Ọlọ́run ò dẹ̀ ní ṣubú. Mo dẹ̀ gbàdúrà fẹ́yìn náà, mọ́mí tí à ń kè, ẹ ti ń ran àwọn èèyàn lọ́wọ́, ẹ ti ń pa àwọn èèyàn ní ẹ̀rín. Lágbára Ọlọ́run, tìdílé tìdílé yín, ẹ̀ ní sunkún.
Àmín o Jésù.
Wọn ò ní gbé yín sí lójijì.
Àmín.
Àwọn ọmọ yín, wọn ò ní dọmọ lọ́mọ.
Àmín.
Ọkọ yín kò ní dọkọ lọ́kọ.
Àmín.
Iṣẹ́ yín tọ́lọ́run wá, iṣẹ́ tọ́lọ́run wá gbé sí yín lọ́wọ́ láti máa sọ̀tọ̀ kò ní dojú ìjà kọ yín o.
Àmín o Jésù.
Because bẹ́ ṣe ń ṣe, àwọn ẹlòmíì máa like ẹ̀, àwọn ẹlòmíì ò ní like ẹ̀, but gbogbo bẹ́ ṣe ń ṣe pé kó ba lè gba gbogbo dáadáa yẹn ló máa jẹ́.
Àmín.
We are the T&K Backup family. We love you. Ẹ kú tọ́jú gbogbo ọmọ Nàìjíríà o.
Thank you so much, ma.
Ọlọ́run túbọ̀ máa kún yín lọ́wọ́. Ẹ ṣé ma.
Àmín. Ẹ ṣé màámi, ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so much, ma. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ah, Muyideen olórí burúkú, èpè láyé ń gbé ẹ̀ṣẹ́ hàn ṣàdúrà fún ẹ báyìí. Ó èèyàn ṣàdúrà fún ẹ, èpè èpè náà gbé ẹ̀ṣẹ́ ráyè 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 ẹ ìtorí pé pè lọ́rọ̀ ẹ gbà. Ah, ẹ ní pàdé lẹ́nì níbi Muyideen. Ẹ jọ̀ọ́, ẹ ṣàmì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàmì, ẹ bá ń ṣàmì. Mo fẹ́ kẹ́ ẹ máa rí àmì, mo fẹ́ kí n máa rí àmì yẹn. Ẹ ní pàdé lẹ́nìní bíi Muyideen, ẹ ní pàdé apurọ́mọ́ni tako ní bíi Muyideen, ẹ ní pàdé abatẹnijẹ́ bíi Muyideen. Muyideen lè pa èèyàn. Èyí tó ń ṣe yìí, ò ń ṣe níṣe bíi pé kó o pa ìyàwó ẹni, kó o pa Àgbàlá. Ah, ẹ̀yin yìí gbóná.
Ó dẹ̀ ń pa irọ́, ó dẹ̀ ń pa irọ́ Muyideen. Ó dẹ̀ mọ̀ yí pé irọ́ ló ń pa, ó dẹ̀ ń pa. Wo bó o ṣe parọ́ mọ́ Mr. Kẹ́hìndé ẹ́, ó parọ́ mọ́ màá yẹn, wọ́n mìmí kí ẹni. Ṣùgbọ́n nígbà tí bàbá ẹ̀ máa yìí tó tẹ wórókun ẹ̀ dáadáa, tó fi ọlọ́pàá tó fi threaten ẹ, tó tẹ wórókun ẹ gidi, olórí burúkú wa àtìyá ẹ, ṣé ò jáde ẹ̀ sáré lọ social media àbí kí ni? Àwọn wo ló ń gbẹ́jọ́ fún yín? Kí ni ibi tẹ́ ẹ máa ń ta kite sí tẹ́lẹ̀ ta kínní? Ẹ sáré lọ síbẹ̀. Ẹ human rights wèrè yín, ẹ sáré lọ bẹ̀, ẹ lọ bá wọn pé ẹ ìwọ ni o, ìwọ ni o. Ó dẹ̀ parọ́ parọ́ parọ́. Mr. Fọlọ́nṣọ́ náà dẹ̀ sọ pé kò kí ń ṣèwọ wọ́n, nítorí pé o ti sọ wípé wàláì tàláì súnmọ́bì láìlẹ̀ síláwà tí wọ́n dẹ̀ mọ̀. Ojú gbà mí tì fún yín, Mr. Fọlọ́nṣọ́. Ẹ mọ Kùránì tẹ́ gbé dání nìyẹn o. Ojú gbà mí tì fún yín. Nígbà tẹ́ wá gbọ́ tí Muyideen fẹnu ara ẹ̀ padà wá sọ pé òun lòún sọ̀rọ̀, ṣojú òtì yín bí tẹ́ wà? Ṣé ẹ máa gé ka jẹ? Ẹ máa ṣe bí olórí burúkú níbi tẹ́ ẹ wà pé ah, ó dẹ̀ bójú mi jẹ́. Ẹ gbọ́ ni ó ṣe Ọlọ́run ó bójú ayé yìí jẹ́. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ mọ̀ pé rọ́ ló ń pa, ẹ mọ̀ pé ohun ẹ̀ ni. Ẹ dẹ̀ nítorí wípé ó sọ wípé wà láìtàn láì súnmọ́ bí láì lè sí láwà, torí pé ó ti pe Ọlọ́run, gbogbo ohun tó bá sọ, ànábì ní pé kẹgbàá bẹ̀ pé lóòótọ́ ni. Mo ní ṣé tó bá sọ wípé ẹ ní kóun ṣe nǹkan kan tó dẹ̀ jẹ́ nǹkan tó máa rán yín lẹ́wọ̀n, ẹ máa sọ wípé torí pé ó ti pe Ọlọ́run yẹn, bẹ́ẹ̀ náà lórí? Definitely ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé kà níyín. Yes, àáfàá Fọlọ́runṣọ́ wọ́n sọ bẹ́ẹ̀, not Mr. Àáfàá Fọlọ́runṣọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ gbangba gbangba báyìí pé kíní ìṣe dúdú ni, kò kí í ṣe funfun. Kíní ìṣẹ́ Muyideen, irọ́ ló pa. Ẹ dẹ̀ mọ̀ tó confam. Ṣùgbọ́n ẹ sọ wípé torí ipò ti sọ wípé wà láìtàláì súnmọ́bì láìlẹ̀ síláwà, ẹ gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ ni. Nígbà tó wá dé ọ̀dọ̀ àwọn social media àbí social rights àbí human rights, tó lọ confess pé lóòótọ́ ọ̀rọ̀ òun ni, òun lòun sọ. Ẹ jọ, nínú kọ̀rọ̀ yàrá yín, ṣé kò yẹ kẹ́ ẹ máa gbéra yín gangan ṣépè? Ṣé kò yẹ kẹ́ ẹ máa sọ fún ara yín pé àti yín ti bàjẹ́? Ẹni tẹ́ ẹ pọ́n ti fẹsẹ̀ yín, ó ti fẹsẹ̀ yín yílẹ̀, ó ti fẹ̀yìn nídìí síta, torí pé ẹ mọ Ọlọ́run tẹ̀ ń sìn. Ẹ̀yin kan náà lẹ ní ànábì jẹ gbèsè kú ni, ẹ lọ́lọ́run jẹ gbèsè kú ni. Mo rí fídíò yín lọ́wọ́, mo kọ wò ó pé wò. Ẹ̀yin kan náà lẹ fẹnu ara yín sọ táwọn kan ń kó fún yín pé náà ànábì jẹ gbèsè kú ni. Ẹ mọ Ọlọ́run tẹ̀ ń sìn, irọ́ lẹ̀ ń pa fún àwọn èèyàn, irọ́ lẹ̀ ń pa. Àti àáfàá gígìrì tán láwọn nífẹ̀ẹ́ ọmọlé kéwú ju àbí ọmọlé kéwú ó mú ọmú láyé àwọn ni àwọn nífẹ̀ẹ́ ọmọlé kéwú. Táwọn ọmọlé kéwú yín bá jókòó tán, yín wà nílẹ̀ ńlẹ̀, bí Muyideen bá yọ díẹ̀, máa gbé Muyideen sórí ọ̀tà ní orí pẹpẹ wá jókòó tì mí. Ẹ jọ̀ọ́, níbo nìfẹ́ ti wà? Ṣé Muyideen ti kéwú débi pé ó yẹ kó ti wá máa jókòó sórí ẹ̀gbẹ́ yín ni? Tí ò bá ń ṣe pé orí burúkú òṣì atamára yọ̀ mi mẹ́ni tẹ́ ẹ̀ ọ̀pẹ́rẹ́sì mi mẹ́ni tẹ́ ẹ̀ ń bá jà, ẹni tí ò rí, tí ò mọ̀ tó, tí ò tiẹ̀ mọ̀ bóyá exist láyé, ẹni tó ti fi yín ṣorí burúkú pé àwọn olórí burúkú jẹ́ kó máa ṣòṣì wọn, àwọn aláyé bàjẹ́, ayé wọn ti polúkú mo ṣu gbogbo àwọn tó ó ní kíkóra wọn jọ náà, ó kóra wọn jọ. Ìmọ̀ yín tí ò bá ti ń ṣe tòun Olúwa á fọ́ yín tútù, á fi àrà fọ́ ojú yín ni, ojú gbogbo yín máa fọ́ dànù ní. Olórí burúkú nìyí. Èpè tíyàwó Muyideen ṣẹ́ fún yín máa lẹ̀ mọ́ yín pẹ́kípẹ́kí, kò ní í ṣí láyé yín, torí pé ìkànnì yín. Ẹ dẹ̀ mọ̀ nínú ọkàn yín, torí èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń sùn. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ máa ń ṣèkà yìí, mi ì mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sùn lálẹ́. Ẹ dẹ̀ máa mọ̀ pé ẹ parọ́ mọ́ ọ̀yàn. Bẹ́ẹ̀ ṣe máa lọ sùn, olórí burúkú tẹ́ máa fi pílò rọrí tẹ́ ẹ máa sùn dọ̀kàn, kò kì í yé èmi, àfi bíi pé ẹ̀ ní conscience. Ẹ máa mọ̀ pé bá tèèyàn jẹ́, ẹ parọ́ mọ́ èèyàn, ẹ dẹ̀ tún wọnú yàrá yín, ẹ tún lọ sùn lálẹ́. Kò yẹ ká dání wáyé jẹ́ kẹ́ ẹ jíjọ́ kejì, ó yẹ kẹ́ ẹ gbójú oorun dójú ikú ni. Ẹ̀yin olórí burúkú yìí, Ẹ̀yin abatẹnijẹ́, kò ní í dà fún gbogbo yín níkọ̀ọ̀kan. Orí yín ti burú bí eégún tó ń lé wèrè. Muyideen, wo, wọ́n ti bà tiẹ̀ jẹ́ jìnnà, wọ́n bà tiẹ̀ jẹ́, wọ́n gbáre mú ẹ lọ́wọ́. Tó bá máa fi pé 60 wà níyàwó abẹ́ àkọ́bí ṣá, tàbí pé bá máa fi pé 60 wà níyàwó. Olóburúkú wá ṣe matchmaking lọ́dọ̀ mi o, aláyé bàjẹ́, olóburúkú ọmọkọ́mọ. Wọ́n bà gbogbo nǹkan tó ní, wọ́n bàjẹ́ torí àtẹnujẹ, torí ọ̀dàlẹ̀, torí àìnítẹ́lọ́rùn, torí owó, owó, owó tó fẹ́ gbà. Olórí burúkú, wọ́n bà gbogbo nǹkan tó ní pátá, wọ́n fẹ́ dànù báyìí ní táyọ̀ fọ́gbọ́lọ́gbọ́n pè táyọ̀ fọ́ bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe nìyẹn pé ó yá, lẹ́búlẹ́bú ló gbé sọ́wọ́ yá, jẹ́ kán bẹ́ẹ̀ fatẹ́gùn fẹ́. Wọ́n dẹ̀ fẹ́ gbogbo ẹ̀ dànù, wọ́n fẹ́rẹ̀ dànù mọ́ ẹ lọ́wọ́. Ó lè rí mú mọ́ torí wọ́n ti fẹ́ dànù sínú atẹ́gùn. Ó lè rí mú mọ́ láyé. Wọ́n fẹ́ gbogbo ẹ̀ dànù mọ́ ẹ lọ́wọ́, wá gbé POS lé ẹ lọ́wọ́. Wọ́n fẹ́ ilé ẹ dànù, wọ́n jẹ́ kó padà lọ dẹni tó ń gbẹ̀bẹ̀ fúnlé. Ẹ jọ, owó ọdún kan la máa ṣe fún yín ná, owó oṣù 2, ọdún 2 la máa ṣe fún yín ná. Wọ́n gbàrí dànù, wọ́n jẹ́ kó padà lọ tọrọ jẹ, kó padà lọ di tenant. Ìwọ tó ti dá lókòwò tó ti ń ṣiṣẹ́, wọ́n sọ ẹ́ di oníbàárà, padà lọ tọrọ jẹ. Olórí burúkú Bódìjà, aṣọ gíní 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 wọnú Bódìjà. Olórí burúkú agbábọ́ sórí, ọlọ́run gbùngbùn bí ìgò wèrè, nírùgbọ̀n yẹ̀wúyẹ́wú bí kọ̀ǹkọ̀ǹ àbáláyé. Olórí burúkú, ó dẹ̀ ń parọ́. Irọ́ yẹn ló yẹn gangan ló bí mi nínú pé, ah, àwọn kan wà tádá ni wáyé dá sílé ayé tán lè tó máa ń parọ́, tó dẹ̀ máa jókòó ti pé sẹ́ẹ̀, tó dẹ̀ mọ̀ pé rọ́ ni ẹ́, tó dẹ̀ mọ̀ pé rọ́ ni. Wẹnu ẹnu gun, olówó burúkú. Ní tí ẹ mọ̀ pé ọmọ kékeré gan tiẹ̀ dẹ́ mọ̀ pé yín ẹ yọ jẹ. Wọ́n ní ṣé bọ̀dà téyín wọ́n yọ jẹ ń wájú yẹn? Mo ní ẹ́, ah, olórí burúkú mà ní. Gbogbo àgbáyé ló dẹ́ mọ̀ pé yín ẹ yọ jẹ. Olóṣì, aláyé pẹ̀mẹ́rẹ̀ ẹ ojú ẹ bó ṣe dàbí bí ìkòkò ooru. Olóòbùkú, ó parọ́ kú dànù. Ah, Muyideen ń pa irọ́. Jesus, ó lè parọ́ fún mọ́yàwó ẹ̀yàwó tó ń bá sùn, tó ń bá sùn. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ní ọkàn burúkú tó yìí o. Ah, Ọlọ́run, mo bẹ̀ ọ́, má jẹ́ ní ọkàn burúkú ìkà báyìí o. Mo bẹ̀ Ọlọ́run o, má fi sáyé mi o. Tẹ́ ẹ̀ kí n ro ọjọ́ ọ̀la, tẹ́ ẹ̀ kí n ro kíní, tẹ́ ẹ̀ dẹ̀ ní ọkàn. Ẹ̀mí yín ti yí o, ẹ̀yin olórí burúkú yìí. Ẹ̀mí burúkú ló wà nù yín o. Ẹ̀mí yín ti yí, ẹ̀mí apààyàn, ẹ̀mí gbébọn lọ káàyàn mọ̀lé, ẹ̀yin ẹ̀mí lọ fọ́lé, ẹ̀yin ẹ̀mí bátẹnijẹ́ lọ́lọ́run fún yín. Ẹ̀yin olórí burúkú yìí, ṣọpọ́n kékú. Ẹ dẹ̀ máa jókòó, ẹ plan irọ́ mọ́yàn, ẹ dẹ̀ pa mọ́ èèyàn, ẹ dẹ̀ tún jókòó tì. Àtìgbà tẹ́ ti ní ẹ̀ ń dágbàlà tó fi gbá bá lò pọ̀, ẹ máa gbé wọn wá, àmà ìrí wọn. Ẹ tí rẹ ń tẹ́ máa sanwó fún tó máa tó wá sọ̀rọ̀ online. Orí yín ti burú bí eégún tó ń lé wèrè. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń rò. Ẹ tí rẹ èèyàn tẹ́ máa fún 20,000, 30,000, tẹ́ máa ní kó ṣe recording póun ló bá sùn. Ẹ tí rí, ẹ sì ń wá. Lórí burúkú ọmọ. Ìgbà tẹ́ ẹ rí, ẹmú ti mú, ẹmú tìyàwó ẹ̀ mọ́ lẹ́nu ẹnu ẹ̀mẹ́ta ni. Gbogbo ọmọ yín pátá ló máa kan rú ọkọ bíi Muyideen. Gbogbo ọmọ yín pátá, gbogbo ohun tó tara yín jáde ló máa kan rú ọkọ bíi Muyideen. Ẹ máa gbà á. Aláwùrà máa jẹ́ kẹ́ ẹ ṣàgbákò èrú èèyàn bíi Muyideen. Ẹ wá mọ̀ bó ṣe rí. Ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe fágbàlá. Ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe fún ìyàwó ẹ̀. Gbogbo yín lẹ máa kàn án. Olórí burúkú wọ, nígbà tó wà nínú ayé 39 years tó dàbí wèrè, ìyá ẹ ló pè ẹ́ wèrè, mọ́mí ẹ, ìyá ẹ ló pè ẹ́ wèrè, kò ń ṣe mi. Ìyá ẹ ló pè ẹ́ wèrè, má bẹ́ẹ̀ pè ẹ́ tó bá ní kí n bẹ́ẹ̀ pè ẹ́. Ìyá ẹ ló pè ẹ́ wèrè nígbà tó wà ní 39 years. Wo lórí burúkú obìnrin wo ló lè rí ẹ kó súnmọ́ ẹ, kó jẹ́ kó bóun sùn? Ó ò lè rí, ó ò lè rí. Ṣùgbọ́n gbà tó dáa tán, oróbìnrin, ẹ wò ó, ẹ fi yín sílẹ̀. Ká ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nu. Inú ẹ ń bí mi, Muyideen, inú ẹ ń bí mi. Ọlọ́run bá ń gbọ́, inú ẹ ó bí mi gidi torí a wọ yìí ń pa irọ́ chai. Ọlọ́run jọ, mo bẹ̀ o. Ẹ́ ah, Muyideen apààyàn ní ẹ o.
Àwọn òun parọ́. Dániwáyé ò ní jẹ́ kẹ́ ẹ ṣàgbákò irú Muyideen o. Ẹjọ́ ẹ tún bá mi ṣàmì lẹ́ẹ̀kan sí o. Ẹ ní ṣàgbákò ẹ o, irú Muyideen yìí láyé yín o. Ẹ ní rìnà kò wọ́n lórúkọ Jésù. Ẹ wo, àní rí jù báyìí lọ lálẹ́. Èmi ní ti ní tòótọ́. Oorun ayọ̀ la máa sùn lágbára lọ́wọ́ Ọlọ́run. Mi ì fi yín lẹ̀ o. Ó dàárọ̀. Ẹ má bínú pé ìdágbére mi yẹn ó ṣe kónkóló. Ẹ má bínú, ṣe gbọ́. Oorun ayọ̀ la máa sùn tá ò ti fi pàdé.